Ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Good morning. Good morning. Good morning. Good morning, everybody. Good morning. Good morning. How are you? Please kindly help me to share this video as you join me. And help me to tag Nigerian police. Ẹ bá mi tag Nigerian police sí video yìí bẹ́ ṣe ń join me. Especially Nigerian police force. Ẹ bá mi tag wọn, please. Good morning. Good morning to you. Good morning. Good morning. Good morning. This is a quick one. Ẹ bá mi tag Nigerian police sí video yìí. Ẹ bá mi tag Nigerian police, please. Please. Kindly help me to tag Nigerian police. Ẹ bá mi tag Nigerian police. Ẹ bá mi tag àwọn newspaper wa. Ẹ bá mi tag Sahara Reporter. And I think Sahara Reporter has carried the news anyway. Ẹ bá mi tag Nigerian police. Ẹ bá mi tag Babatunde, Babajide Sanwo-Olu, because he is a member of MFM. Ẹ bá mi share. Please help me to share. Love and like, please. This is a call for help. It's a call for help. MFM leadership. Wọ́n ń lo ọwọ́ agbára lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ń lo ọwọ́ agbára lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ ìyàwó àti Nigerian police. Wọ́n ń lo ọwọ́ agbára lọ́wọ́lọ́wọ́. Nigerian police àti MFM wọ́n ń lo ọwọ́ agbára. Mi ò mọbi tí ọlọ́pàá ti ń jà fún individual. Only in Nigeria. Nigeria, my country. Nigeria, ọlọ́pàá is supposed to be for everybody, irrespective of your status. They are supposed to be neutral. They are supposed to be fair. But kí la ní ní Naija? Ẹ bá ń tag wọn, ẹ jọ̀ọ́. Ẹni tó bá mọ kinní wọn, ẹ bá mi tag wọn. Good morning. Good morning, everybody. Good morning. Good morning. I'm greeting every one of you. Good morning as you join me. Let me show you one video before we go on. Ẹ jẹ́ n fi fídíò kan hàn yín. Wọ́n sò ń lo ọwọ́ agbára nílùú yẹn náà kò ń ṣe kékeré. What cannot happen in a developed world is what is happening in Nigeria. Tó dẹ̀ ń ṣẹlẹ̀. Yorùbá ló máa da fún fídíò yìí. Mi ì fẹ́ wọn kán lọ́ọ̀kẹ̀. Mi ì fẹ́ kán rí gbé wálẹ̀. You will pardon me if you don't know how to speak Yoruba or you don't understand Yoruba. This video get as e be. So you go, e be like say, okay, may I use it? You may I use broken English? Yes. Let me make I use broken English. Hopefully, I'm conscious of that. So this video where they do now, it buttress on MFM, Mountain of Fire Ministries, under the leadership of Pastor Olukoya, DK Olukoya or something, and one of his ex-choir leader, Richard, Mr. Richard, that is the name of the ex-choir leader. They have been having this issue since the man left, since Richard left the church. I think I treated the case once. And no, that was not Richard's case. That was another one. The Richard's case was the ex-choir leader that was arrested some time ago and detained illegally for a long time. So they've been going to court on the case. The latest development is what I want to say, and this involves the Nigerian police. I don't know where police go help somebody sue somebody. Ẹ jọ̀ọ́, ṣé gbọ́ rí? For those of you who are learned, that you are lawyers, that you are educated, you live where you live, that you live in developed world. Broken, oh, Oluwatoyin, stay on broken. Stay on broken. Don't speak here correct English. I want to stay on broken so that in this video won't have problem. So I beg, make una help me tag Nigerian police as I dey talk. Before I go on, make I show you this video. This video was when, according to reports, they said they have a plan. They have a court case coming up. I think Wednesday, either last Wednesday or so. But before then, around February, there was this blogger, either blogger or journalist, all these blog sports people like Legit NG, that writes, they have blog spots. So they said this guy, one Adewale Ajimisogbe. This is Adewale Ajimisogbe. Let me show you his picture. This Adewale Ajimisogbe, they say the guy wrote a story on MFM leadership and the problem between MFM. This is the young guy. This is the young guy. Can you see it? Is it clear? Presently, this guy, they said he wrote a story on the leader, on the story of Richard and MFM leadership. And according to the story, they said the guy, he writes, say, MFM leadership na kirimi, kirimi na, and he dey behind illegal acts. So because of that, then carry the guy, which I don't dey speak English again. Which, okay, they can here under blogging law, when you talk about things like this, then go arrest you. If you arrest you, true, true, but they no go lock you. Then go sue you for courts for defamation of character, especially if you cannot prove what you have said. Okay? In this place, I don't go court for carrying a story. And I carry the story, I mention the people name. When I mention their name, not as if they asked me to back up my story. They asked, the lady say, I should speak Yoruba so there won't be problem. No, because we want the video to really go. Make Nigerian police see the video so that they go understand. Other people from other country too can know wetin dey happen to us. So when they arrest you, when they call you, they will give you letter to come to court, come defend the story. And if they call you, then go ask you, the person fits the sue you for defamation of character. When they sue you for defamation of character, then go put levy on you. Then go say, go pay fine for spoiling that person name. They know they lock person like that. Before they can lock person, if your case must be very serious. So this guy, where I show you the picture, then say he writes story. And if you look at the story, the guy no be the guy talk am. He say na the member. He say na the former member. Na him sue am, say he be so, so, so person. The same man where they get problem with, that Richard. Ah, ìpadàbọ̀, wọ́n lè, my darling sister, ẹ káàárọ̀, ṣẹ́ wa mà. Wọ́n lè gbé page yẹn sílẹ̀, wọ́n lè gbé show yẹn sílẹ̀ ni mi ṣe fẹ́ sọ òyìnbó. Wọ́n lè gbé show yẹn sílẹ̀ ni mo ṣe, èmi náà lè wà carried away kí n lọ lo word tí ò yẹ kí n lò. Ṣó ti yé yín? So they can easily translate. Ṣé is there a translator? Tí translator bá wà. Okay. So, in such cases, they will arrest you, take you to court, and make you pay fine at the end of the day. So if you look at this guy's story, the guy was trying to talk of what is happening between MFM leadership, excuse me, MFM leadership and the ex-choir member was what the guy was trying to report. But now, as since February, Nigerian police don carry this guy. They don detain him since February. Up till now, they have not released the guy. Now, my question is, is that the way the law is in Nigeria? Please help me to share this video. You see, as your God of men, as in they use power on people, only in Nigeria. And I'm always praying this prayer.
As many people that are not seeing what we are talking of, may you experience them. May you experience these people. So, ordinary civil case, where somebody talk, he talk, let's assume he talk wetin you're supposed to talk. Now courts, then they carry person go. They will not lock you. Okay. Okay, maybe I will be able to, they will not lock you up. They have locked this guy up since February, this young guy. So we are calling on the family of the guy. They may even be looking for the boy. They may be looking for this boy because according to what I heard, it's not confirmed. They say they collected his phone. So maybe his family do not know that this guy has been locked up. They say nobody has come to check the guy since that February. So please help me to share. His family might be looking for him. This guy's family might be looking for him since February that they said Nigerian police allegedly, they told me, has locked this guy up. And I'm using the word alleged, that this guy has been locked up. Please help me to share so that maybe Nigerian the family might be looking for this young boy. Okay? If they want to sue the guy to court, they can sue him. Nobody's saying they should not sue him. But they are not supposed to lock the guy up. They don't lock the guy up. I saw the post on Sowore Twitter page now. Even Sowore self was amazed. Sowore said, how do you lock people up here like this? That Nigerian police, they will not stop amazing him. Why will you just carry somebody and lock him up? If you want charge him to court, charge him to court. You carry somebody picking under the, say he writes something. And you people will be talking that God said we should have mercy. Where is the mercy? I'm not saying don't charge him to court. If you feel he has defamed your name, charge him to court. But why lock him up as somebody will be he goes still, abi he go buy somebody? Since February, you have not taken him to court. You just lock the guy up. His family don't know where he dey. So please help me to share the video. I will put the guys for a video later. Now, which station? Let me ask. Let me ask. Mumbo, I'm asking the station that they locked the guy. Thank God pé mi ò gbélùú yẹn mọ́. Thank God pé mi ò gbélùú yẹn mọ́. They said it's Ikeja Police Command. Ikeja. That guy is at Ikeja Police Command. Ẹ bá mi tag Nigerian police. Why that guy has to be in detention? Tí bọ̀bọ́ yẹn bá jáde, he has a right to sue them for locking him up. It's just that Nigeria is not, ìlú yẹn ò ṣiṣẹ́ ni. He has every right to sue them, sue him, sue them, sue Nigerian police for locking him up. You now see how they use, when I tell you all this, your God of men, that when you will tell me, say, they are doing the work of God, this is the work of God. Abi, it's only in Nigeria that kind of a thing can be happening. It's only in that country. You cannot come and try that here. Even this talk where they talk, if to say that Nigeria dey, therefore don't carry me tete. Despite the fact that I did not accuse any one of them of anything. And it's something where I see for social media, I dey take talk. They say na Ikeja Police Command, the guy dey. Now, this particular guy, Richard, that was having problem with them, the guy was supposed to have court case because the guy sued them. He sued MFM leadership and Nigerian police for illegal detention because they detained him some times ago and for harassment and everything and invading his privacy. As this particular Adewale Ajimisogbe now did that for post, where they can't carry him, nine then go, after they carry that one, nine then go Richard house again. They wanted to arrest Richard. See the video when they went to Richard's house. This thing is loading.
They now went to Richard's house to go and arrest Richard. And his children were there. They took the children through trauma. At the end of the day, they arrested Richard again. Illegal arrest. No, kí ló ṣe kíní tí ó fẹ́ open? I'm coming now. No warrant of arrest. They just went into his house. I'm coming. I'll play the video. I don't know why the thing is not opening yet. This case, the Richard has a lawyer. If you need Richard, all you need to do is to call Richard lawyer and tell his lawyer to bring him. But they went to his house. This is the video. Ah, kí ló tí kinní yóò sọ̀rọ̀ síta? Okay, let me go to Facebook direct. I'm coming. Just 1 minute, please. Okay, the guy's name is Ayotunde Richard. Ayotunde Richard, that's his name. He was a former choir member who left. I don't know what in their God of man they fear. Where a page yẹn rèé now. Okay. Where is the video? Mi ò mà rí video yẹn kẹ. Okay, mo ti rí.
Wọ́n ti wọnú ilé ẹ̀ gangan àbọ̀.
Wọ́n wà ní balcony mi, wọ́n wà ní balcony mi. And my children are afraid.
Wọ́n kò lè di àgbẹ̀.
And my children are, sir.
Where's your wife? She's on her way from work.
Yes, sir.
Now I want you to just maintain the position. I've spoken with the policemen, and the policemen have refused to answer my questions. I've asked them, ASP Isaac is the one that Isaac, who said it's from the special squad of the Commissioner of Police, Lagos State.
Okay, sir.
I asked him a simple question.
Yes, sir.
Do you have an arrest warrant you are coming to his house?
An arrest warrant. They don't have, sir.
And do you have any invitation? He said I should not answer. I should not ask him any question.
Ask him question.
I'll try calling Commissioner of Police.
Ṣé ń gbọ́?
Yes, sir.
Fayuade, is it Fayuade now? Fayuade, so Commissioner of Police Fayuade, I'm calling you. I'm Adesina Ogunlano, former chairman, Nigerian Bar Association, Ikeja branch. You were here with us about a month ago, and a half months ago, where you had a party with us because of this kind of incident of police brutality under your
Please, they are flagging. Wọ́n ti débí. Let me pause. They are flagging. Please showing love. Keep showing love and reshare. They are flagging us. Wọ́n ti flag. Wọ́n ti flag page show yẹn. Àwọn ẹran wọn wà káàkiri. Àwọn ẹrú wọn, they are everywhere. They are flagging already. Please keep showing love. Ẹ jẹ́ kí n gbé video yẹn lẹ̀ for now. So that I mean, show video yẹn for now. Keep showing love, please, and share. Keep showing love and reshare. They are here. I will start. It's just 5 minutes video. For every one of you flagging, may you experience these people. If you experience them, that is why I said, outside this awareness we are creating, anybody has problem with them. I can never. It's because this is an old case. If not, I won't put my mouth. Even when they called me, they said, "Auntie, we will have called you, but because you don't want to put your mouth in anybody, any victim of God of man again." I said, "Yes. Why should I put my mouth? Why should I put my mouth? The same people coming to abuse me when I'm talking. Why will I put my mouth?" The same, okay, with all the awareness we are saying, anybody that falls victim under them, that's their problem. Now, waiting concern me. I cannot put my mouth. But because this is an old case, and I know about the case for a long time, it's been on since about 2 years or so. Last year, it was really, really hot. Not only Ajimisogbe, even Richard is still in detention now. They eventually arrested Richard Ayotunde. They eventually arrested him. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ ń support wọn until tẹ́ bá jẹ́ victim, ẹ ní mọ nǹkan tó ń ṣe fún yín. Ṣebí Ọlọ́run yín ni wọ́n kò burú. Ṣé rí bọ́n ṣe ń fi òfin tí wọ́n ń control òfin tó bá yá, you are the same people that will come to social media and say Nigerian police do this. Àwọn God of man yín gan encourage wọn. Wọ́n encourage Nigerian ọlọ́pàá láti wà lawless. Wọ́n pẹ̀lú ẹni tó ń ran Nigeria police lọ́wọ́. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ṣó yẹ kí Nigerian police máa dance to the tune of God of man kan? Nǹkan tí ò lè ṣẹlẹ̀ níbí yìí. Tó bá rí i pé God of man kan ṣe nǹkan kan, wọ́n máa gbé níbí yìí straight ni.
Ẹ̀wọ̀n ló ń lọ. Wọ́n á strip ẹ̀ of God of man tó gbé sára. Wọ́n á gba Bible ẹ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n á jù sẹ́gbẹ́ kan. Tó bá yẹ, ẹ̀yin náà lẹ máa pariwo EndSARS. Kí lè eléyìí àti EndSARS, báwo ló ṣe yàtọ̀ síra wọn? Àbẹ́yìn kọ́? Kí èèyàn máa lu agbára, kó máa control òfin nílùú tó jẹ́ wípé ibi tí òfin ti ń ṣẹlẹ̀, níbi tí òfin ti jẹ́ no respecter of person or position. But where people in power, àwọn tó lówó, tó ní agbára, tí wọ́n bá ń control òfin and something happen to you, you want ẹ máa bá mi show love. Ẹ jọ̀ọ́, wọ́n really, they are really flagging my show. I can see their hand. Ẹ máa bá mi show, share, share and continue to show love. I was about going out, but aunty yẹn ní, "Aunty, ẹ jọ̀ọ́." Mo ní wọn ò tí ì parí case yìí ni. Ó ní no. When she now send everything, I said, "Ah, ọ̀rọ̀ yìí le tó yìí. I didn't know it was this bad." Mi ìmọ̀ pọ́n tún wọ́n náà gbé bọ̀bọ̀ yẹn lánàá. You remember in my show with Rotimi, somebody mentioned it. I now said, "Ah, wọ́n tún ti gbé bọ̀bọ̀ yẹn," and somebody said, "They have released him." They said they were supposed to release him, but they refused to release him. Why are they detaining them? This is a court case. Do you detain people for court case? Wọn ò pààyàn now, wọn ò jalè now, wọn ò dẹ̀ wà, they are not wọn ò ṣe danger to the society. Wọ́n ní case pẹ̀lẹ́yàn ni, is a civil case. Kẹjọ lọ sí court. Ẹ dẹ̀ tí ọmọ ọlọ́mọ mọ́lé láti 24, láti February. Let me ask when ìgbà tán ti ti ọmọ yẹn mọ́lé. Ẹ dẹ̀ tí ọmọ mọ́lọ́mọ́ mọ́lé, ẹ dẹ̀ pẹ́ra yín léyàn Ọlọ́run. Irú èèyàn Ọlọ́run wo nìyẹn? Torí ẹ̀ mo sọ pé Ọlọ́run tẹ́ ń sìn, mi ò lè bá ṣe láyéláyé. Ọlọ́run tẹ́lẹ̀ ń sìn yẹn, èmi ò mọrú Ọlọ́run tẹ́ ń sìn. Àtẹ̀yìn àwọn tó ti ẹ̀yìn tó ti fi ọpọlọ yín tó ti jẹ́, tó ti mú ọpọlọ yín tó ti sè é jẹ, tó ti dé yín mọ́nú cupboard tẹ́ ẹ̀ mọ̀, tó ti mú ọpọlọ yín tó ti fi sínú gbá, tó ti ṣiṣẹ́ agbára lé yín lórí, ẹ lè bọ́ nínú oko ẹrú, kì í ṣe pé. Mo fẹ́ béèrè ìgbà tán ti lock ẹ̀, precise date. Wọ́n ti lock ọmọ yìí up láti February 14. That is over a month, and they did not take him to court. Wọ́n ń wá Richard. Ẹ dẹ̀ tí ọmọ ọlọ́lọ́mọ mọ́lé. Kábíyèsí o. Ẹ máa bá mi tag Nigerian police sọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ẹ bá mi tag wọn láti February 14. Kí ni date èní? A month and 2 days. A month and 2 days náà ti ti ọmọ ọlọ́mọ mọ́lé. Ẹ dẹ̀ sọ pé èèyàn Ọlọ́run ni yín. Nǹkan tí wọn bí yàláyà yín ṣe kó wá dánwò nílùú òyìnbó. Bí àwọn God of men yín bó ṣe láwọn lóhùn tó, tí wọ́n bá wọ Amẹ́ríkà, tán bá ṣìṣe, wọ́n á gbé wọn, wọ́n á gbé wọn, òfin á mú wọn. Ẹ dẹ̀ fẹ́ kí Nàìjíríà dáa, ẹ fẹ́ kí Nàìjíríà wà òkè. Ẹ dẹ̀ ń sọ wípé àwọn God of man yín, tá a bá ń sọ pé wọ́n pẹ̀lẹ́ ẹni tó ń bayé Nàìjíríà jẹ́, ṣé ti rí sìn? Wọ́n mú ọmọ ọlọ́mọ láti February 14, wọ́n dẹ̀ tì í mọ́lé, wọ́n tì í mọ́ àwọn ẹlẹ́wọ̀n, ó ń gbé bẹ́ẹ̀. Wọ́n ní Ìkẹjà Police Command ló mú ọmọ yìí, ọ̀dọ̀ wọn náà sọ pé ó wà, wọ́n ní ibẹ̀ ló wà. So ẹ yẹ ká máa wo fídíò yẹn sìn. Mo fẹ́ show fídíò yẹn again. Ẹ máa bá mi love and like. Ẹ má jẹ́ kí love yín tún pọ̀ jù náà, kó má bàa block yín. Tẹ bá ti love díẹ̀ yín, tẹ bá kẹ máa ṣe intermittently, kẹ stop díẹ̀, kẹ tún ṣe, kẹ tún stop, kẹ tún bẹ, ẹ má sàsùn para. They are here. Tẹ̀yin tẹ bá lè rí share, ẹ bá mi rí share. Mo máa play video yẹn sìn. Tẹ bá lè rí share, rí share bí ṣe fẹ́ play video yẹn, because fídíò yẹn náà fẹ́ kó hàn. Ọjọ́ bọ̀bọ̀ yẹn, fídíò yẹn ò lọ lórí page yẹn, so a lot of people didn't get to see it. So wọ́n mọ̀ pé ó máa lọ níbí, wọn ò ní like ẹ̀. Kí ayé lè rí irú Ọlọ́run tẹ̀ ń sìn, kí ayé lè mọ irú Ọlọ́run tí wọ́n kó yín sí abẹ́, tí ẹ̀kẹ́yìn náà dẹ̀ lè ríra yín irú ibi tẹ́ wà. A ní kẹ́ kúrò ń bẹ, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ kúrò ń bẹ. Ẹ máa sìn wọ́n dọjọ́ kú ni. Tẹ́ bá sìn wọ́n tán, àwọn ọmọ yín á wá continue. Táwọn ọmọ yín bá continue, àwọn ọmọ ọmọ yín náà tún wá continue láti sin ọmọ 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 wọn. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ẹ ní bọ́ nínú oko ẹrú tẹ torí ara yín bọ̀. Gbogbo ẹ̀yin tẹ máa ń flag show, gbogbo ẹ̀yin tẹ ń bo òótọ́, tẹ rí òótọ́ nílẹ̀ tí ẹ̀ ń gbójú sẹ́gbẹ̀ẹ́ lórí wípé ẹ̀ ń sin Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ rí ìkà nílẹ̀ tẹ ń gbójú sẹ́gbẹ̀ẹ́ nítorí pé ẹ fi ìpẹ́ ń sin Ọlọ́run, ẹ mọ̀ pé èèyàn lẹ́ ń sìn, ẹ̀ sin Ọlọ́run.
Èèyàn lọ́lọ́run yín, wọ́n ti ọmọ mọ́ wọn lọ́mọ mọ́lé láti February 14 lórí wípé ó sọ̀rọ̀ scam civil case tẹ máa lọ sí court, tẹ máa lọ jọyanjú ẹ̀ ní court. Ẹ wá tì í mọ́lé láti February 14. Lẹ́yìn yẹn, ẹ tún ti lọ gbé Richard. Ẹ mú òfin Richard tí ò yẹ kẹ́ gbé. Lọ́ọ̀yà bọ̀bọ́ yẹn ti ń sọ wípé kò yẹ kẹ́ gbé, ẹ dáhùn. Nigerian police, ta lẹ̀ ń ṣiṣẹ́ fún? Ìlú tá wà yìí, nílùú tá wà yìí, ọlọ́pàá ń ṣiṣẹ́ fún citizen, gbogbo citizen. Kò sí bó ṣe jẹ́ ìwọ, everybody náà ń ṣiṣẹ́ fún. Anybody ló lè lọ bọ́lọ́pàá. Oníkálukú aṣọ tiẹ̀ ní ẹjọ́ lọ sí ilé ẹjọ́. Èwo làbùnà tìyàn mọ́lé? So mo máa play video yẹn again. Ẹ máa bá mi love and like. Ẹ̀yin tẹ́ bá lè share, share. Wọn ò fẹ́ kí fídíò yẹn hàn.
Wọ́n ti wọnú ilé ẹ̀ kankan àbọ̀.
Wọ́n wà ní balcony mi, wọ́n wà ní balcony.
Mi ò charge speaker mi.
And my children are afraid.
They are there.
And my children are, sir.
Where's your wife? She's on her way from work.
Yes, sir.
Now I want you to just maintain the position. I've spoken with the policemen, and the policemen have refused to answer my questions. I've asked them.
The police have refused to answer questions.
Yes, Isaac, who said is from the special squad of the Commissioner of Police, Lagos State, I asked him a simple question.
Yes, sir.
Do you have an arrest warrant of this man that you are coming to his house?
An arrest warrant. They don't have, sir.
And do you have any invitation? He said I should not answer.
No arrest warrant.
I should not ask him any questions.
Ask him question.
I'll try calling Commissioner of Police.
Yes, sir.
Love and like, please share, share, love and like, love and like, love and like.
Calling you. I'm Adesina Ogunlana, former chairman, Nigerian Bar Association Ikeja branch.
Please, love and like, love and like, share, love and like.
You were here with us a few months ago, 1.5 months ago, when you had a party with us because of this kind of incident of police brutality under your command.
Hey, kábíyèsí o.
And we've told these people, if you are, say, from the office of the Commissioner of Police, Lagos State, what are you doing at Ogun State? Because my client is there now at Eagle Estate, behind Prayer City. That's clear.
Àwọn ọlọ́pàá ilẹ̀ rí ní ẹ̀yìn bá yẹn o.
And now they are threatening to break down the door to arrest and I
Ṣé ti rí wọn?
Yes, sir.
should go ahead and break down the door if they know that they are acting within the law.
Mm-hmm.
Have they come to arrest a violent criminal who's committing armed robbery or murder?
Ah ah.
What have they come to? We have a case in court on Wednesday against the person who has sent them.
There's a case in court on Wednesday. Yes, sir.
That you have a case against Olukoya of the MFM and trustees and all the other people there.
Yes.
There are ongoing cases. Ongoing case, one against us and one arrest against the fundamental rights coming up on Wednesday. They are trying to preempt the court.
Yes, sir.
They want to tamper with the administration of justice.
Yes.
That's what they are doing.
Yes. Everybody see what Olukoya is doing, oh. He has sent police to my house again. I don't know what I'm owing Olukoya. He has sent policemen to come and bush my house again.
Just hold on, just listen to me.
Yes, sir.
They let them stay there.
Yes, sir.
If they want to break the door, let them break the door.
They should break the door. Okay, sir.
I will try and get in contact with Commissioner of Police, Lagos State.
Okay, sir.
And he has not picked up, but I will call him again.
Okay, sir.
I will repeat this broadcast again and again for Nigerians to know the kind of police that we have in this country.
Uh-huh.
To their knowledge, they know there's a case in court. Even the case against this man, they had him they have abandoned for months.
Mm-hmm.
We've been calling the registrar of that court since the past 3-4 weeks. Where is this case assigned to? She will refuse to answer. I sent her a message today. All these people have told the lady, I'm writing a petition against you. They are in collaboration. This is citizen of Nigeria using their powers and their position.
Yes, sir.
Yes.
He calls himself a pastor.
Just hold on. Let's see what they will do. I dare them to break down that door and invade your house.
Yes, sir. They should break my door and pick me up. Uh-huh. How will police come to my house without an invitation, without arrest warrant?
Yes.
And they just want to pick me like a boli on
Without nothing. I sent this was 12 a.m.
Mama Oniboli's where? Yes, sir.
in the night, 12:30 a.m. About
Olukoya, you are a coward. You are a coward. And you are not a man of God anywhere. You are not a man of God anywhere. We have a case in court. You should show up on Wednesday if truly God has called you to come and defend your God.
Ẹ bá mi share ẹ̀, I'm on Facebook Live. Wọ́n náà máa jálẹ̀kùn wọn. Wọ́n mú warrant wá. Kò sí invitation kankan. Wọ́n fẹ́ wá kì mí mọ́lẹ̀ láti Ìkẹjà. Ìkẹjà wá sógun ṣe tó fẹ́ wá arrest. Ìbàfò lolúkọ̀yà lò last time náà kò work. Ó tún padà lọ Ìkẹjà.
Ẹ má sọ̀rọ̀ ẹ.
Mo ń sọ à lọ́ọ̀yà ti ní kí n wá, èmi àti lọ́ọ̀yà ti wà ní Facebook Live. Ẹ bá mi share ẹ̀ mà.
Okay.
Ẹ bá mi share ẹ̀.
Okay, mo ti ń ṣà.
If truly he is a man of God, he should go and call on his
Ó lágbára.
Ọlọ́run bá pè lóòótọ́, Olúkọ̀yà should go and call on his God. This is shameful.
Ẹ má sọ̀rọ̀ mẹ́.
Ah, má sọ̀rọ̀. Yes ma, má sọ̀rọ̀.
Tẹ bá lò ẹ dúró, ẹ dúró, ẹ gbọ́.
Yes ma.
Tẹ bá lò wọ́n máa bọ̀
Bẹ́ẹ̀ kọ́ lò ó, kọ́ lò ó, this is wrong.
Àbí ẹ̀kan lọmọkùnrin ń kú. Nigeria we hail thee. Kò jẹ́ bó ṣe jẹ́ òun lẹ rí yẹn. At the end of the day, the lawyer came out. Màá show video lawyer náà. Mo rí video lawyer ẹ̀ náà. This is the lawyer here. Okay. Adesina Aluta Ogunlana. Ẹ jẹ́ n lọ sórí péjì yẹn gangan. Only in my country. Only in Nigeria. Only Nigeria we hail thee, our own dear father's land. Only in Nigeria. Ǹjẹ́ òun kọ́ rè? Ó dà pé òun rè.
Adesina Ogunlana Esquire, BPA, Principal Counsel to Adewu
Ẹ jẹ́ n gbé speaker. The place is echoing. Let me get my speaker cord. Kẹ́ lè gbọ́ dáadáa. Eo. Ish. Na inside my own house, my own God today. E dey follow me go everywhere. Ọlọ́run má jẹ́ n túbọ̀ sí páńpẹ́ mọ́ láyé mi. Let me get speaker, please. The speaker cord. Kẹ́ lè gbọ́ dáadáa. That one is actually echoing. When I was listening to it, it was not that clear. Hello guys. Ẹyin sùn. Káàárọ̀ kan. Mo wá ń lò case kan lórí. Mo máa ní ìdí kọ́ọ̀dù ẹ̀ wò. Ní ìdí kọ́ọ̀dù fóònù ẹ̀ tó máa ń yà mí láti charge. This one? This one? The black one? The one on your headphone. Níbo ni mo ti máa yọ? This one won't work. Okay. So how will I take it? Okay. Sorry, because àwọn èèyàn ò ní gbọ́ nǹkan tí mò ń sọ. So sorry guys. I went to take the cord. Ọmọ mi ló ní cord yẹn, so I went to pick the cord up. Sorry for that. So that you can hear very well. That is the lawyer's something is not that audible. Naija, alai. When we are talking, you will say we should shut up. I always say when you fall into their trap, and you can never tell who will fall.
Power on.
Okay.
Bluetooth mode. Connected.
Okay.
Richard Ayotunde, an illegal detainee of the Lagos State Command of the Nigerian Police Force.
Can you hear?
Today, at the press conference held under the auspices of civil society organizations and my chambers as well. May I, with respect, today is Saturday, what? Saturday, the 16th March 2014. May I with 2024, sorry. May I with respect welcome esteemed members of the press to this very conference organized at the instance of the family, well-wishers, civil society organizations, by chambers of Mr. Adewumi Richard Ayotunde, popularly known as Richard. With me are his immediate family, and talk of the wife, the children, and over there. As you might have known, Richard has been in legal custody of the Nigerian Police Force since Thursday, 7th March 2024 at the headquarters of the Lagos State Command of the Police.
That family has been traumatized. Seriously. Ah.
In February 2024, just last month, Mr. Adewumi Richard filed a fundamental human rights suit against Daniel Kolawole Olukoya, Doctor PhD, Davidson Adejuwon, a legal practitioner and counsel to Daniel Olukoya. Then Superintendent of Police Ayoleyi Ajayi of the Federal Criminal Investigation Department Alagbon and the Nigerian Police Force as the fourth and final respondent. The first hearing of this matter came up on the 6th March 2024, just last week, Wednesday. 2 days before then, on 4th March 2024, officers of the fourth respondent, that is Nigerian Police Force, drawn from the Special Squad 2 of the Commissioner of Police, Lagos State, invaded Mr. Adewumi's house illegally with intent to arrest him. The mission failed at the intervention of my chamber. On 5th March 2024, I came with Mr. Adewumi Richard to the Lagos State Police Command as per our understanding with them on Monday evening. After interrogation on a petition written by David Adejuwon, which is the second respondent in the case before the High Court, Ikeja, accusing Richard of conspiring with one Adewale Ajimoshegbe to tarnish the name of Dr.
Ajimo Sogbe.
Olukoya and cyberbullying him. The police released Richard to me on the condition that I brought him back on the 7th March 2024.
Lórí cyberbully, lèèyàn ṣoṣù kan ní prison.
Significantly, Adewale Ajimosegbe did not recognize Richard at all when he was brought out from the cell and emphatically, repeatedly, to claim that he did not have anything to do with Richard in the publications he put up in a medium called Post Reporters. On
Let me pause here. I hope you are getting the story. That Adewale Ajimisogbe, according to what the lawyer is saying now, saw the story and write it. It's just somebody that is just starting his blog or something. He now put it up as part of the story on his blog. He does not even know Richard. And they saw the story, and they, because it's in Nigeria, they traced him into where he lives in Akure. Wọ́n dẹ̀ lọ gbé níbẹ̀. Wọ́n dẹ̀ lọ gbé. And they locked him up láti ìgbà yẹn, láti February 14 till date.
6th March 2024, which was Wednesday, we informed the trial court of this development, of the invasion of the house of Mr. Richard, of the attempt to arrest and detain him, and of our intervention, and of the declaration by an alleged co-conspirator that they had nothing to do with him at all.
Love, love, love.
The Honorable Court warned the Nigerian Police Force not to arrest, detain Mr. Richard in the pendence of this case. On 7th March, which is Thursday, the next day after the 6th, when I went with Richard to the Lagos State Police Command, he was detained. Davidson Adejuwon, the second defendant, was on hand at the police headquarters to urge the police to hold that indeed, despite all the evidence to the contrary, that Richard was guilty of defaming Olukoya. All efforts by my chambers to free Richard that day failed.
Ah, kí wá ló kù?
The efforts were extensive. I spoke to the head of the special squad team, CSP Ugowe. I spoke with Mrs. Funke Cardozo, Yetunde Cardozo of the Lagos State Police Command as the head of legal, who intervened and actually directed that he should be released to me. I spoke with the DCP administration, Khan, and that's DCP, Deputy Commissioner of Police, Khan administration, and all of them said I had to go to see the Commissioner of Police, whom I saw. The Commissioner of Police refused to budge over his determination to detain Mr.
Hey, order from above.
Richard.
Ah.
He only assured me that on Friday he will be charged to court. The second day, which is Friday, 8th March 2024, the same thing happened.
Ó jẹ́ pé come to Jesus and be saved kúrò lórí péjì mi. Come to Jesus and be saved kọ́.
Mr. Richard was detained, he was not charged to court.
Ẹni sùúrù kí n block ẹni yìí.
So we went to court.
Don't bring that nonsense to my page.
On Wednesday, 13th March 2024, the Honorable Trial Court at the Ikeja High Court had our application, which we brought ex parte and urgency for the release of Mr.
Ayì ń sọ̀kan.
Richard Adewumi from the clutches of the Nigerian Police Force. The Honorable Court's decision that day was to order, instead of releasing him straight away, was to order that the police should come within 24 hours and to show cause why Richard should not be released unconditionally, which I think that's fair.
Mi ò rí block, mo ti block ẹ̀, mi ò rí kíní ẹ̀ delete.
That's allowing for fair hearing to hear the other side. Since I said we brought our application ex parte, that is without notice of the other side because of the emergency and urgency. The order was timeously served on the police, but they failed, ignored, and refused to file anything before the Honorable Court on Friday to show cause why Richard Adewumi should not be released unconditionally. This matter came up on yesterday, Friday, 15th March 2024. The lawyer to the police who showed up in court said since it is the Lagos State Police Command that is holding Richard, the Lagos State Police Command should be joined as a defendant in the suit so that they can be made to obey the order of court. I will explain that. According to the Police Council, the Federal Criminal Investigation Department, Alagbon, which was the locus of the dispute between the parties, was not in custody of Richard and does not control Lagos State Police Command, so there's nothing there concerning FCD Alagbon in the matter. In our ruling, in his ruling, the trial court described the reasoning of the police council as absurd, saying that the Nigerian police is only one in Nigeria. And there's no point when you join Nigerian Police Force, somebody is now saying, go and join Lagos State Police Command. Nigerian Police is one. She cited several authorities and statutes and immediately ordered the release of Richard Adewumi Ayotunde from police custody forthwith.
Ah, wọ́n máa dààmú lọ́ọ̀yà yìí o.
Forthwith means immediately. When the judge court made such an order,
Ẹ máa love and like, wọ́n ti on flag wa, please. On flag, wọ́n ti tọwọ́ bọ̀.
what you do as counsel, both sides, the police and the lawyer to the defendant, you will not just rely on to get the certified true copy of the order of court, which did not. Remember, that case was, the ruling was given around 2:30 or 2:20 yesterday. Normally, the court closes by 3, the registrar of court was 3:30 or so. But we tried our best, and we got the certified true copies of the order of court, and we served not only Alagbon, we served the Lagos State Police Command as well. The lawyer who was my colleague representing Alagbon, we served him and sent an electronic copy of the certified true copy. His reply to me was that I should forward it to the appropriate quarters, still maintaining his earlier position that the court has described as absurd.
Ah ah. Ah ah.
Lagos State Police Command will serve them hard copies and they acknowledge it.
Ah ah.
The office of the commissioner got it at 6 p.m.
Lórí pé èèyàn kúrò ní ṣọ́ọ̀ṣì.
The office of the special squad of the commissioner got it at 6:04 p.m. But the police have refused to release Richard. In our own good view, the refusal of the police, particularly the Lagos State Police Command, upon receipt of the order of court, is not just merely shameful and disappointing, but a critical threat to democracy.
Àbí?
Gentlemen, accordingly, we all patriots must recognize the dire danger of what this is. The issue here goes beyond Richard. It's not just about the violent breach of the citizens' right to freedom and liberty, but even worse and more troubling is the reality of the police authority undermining the integrity of the judiciary. That's a very serious issue.
Exactly.
Because the police is supposed to be a law enforcement agency.
Agency.
The fountain of law, apart from the legislature, is the courthouse, the judiciary. Now they have made the law. The court has made a judgment. And now the person very authority, the very organization, the very body saddled with responsibility of enforcing the order of court has chosen to ignore and snub the court. As we speak, almost not more than 24 hours after, no, more than 24 hours after the order of the honorable court releasing Richard has been made, the man is still in the gulag of the police at Ikeja Police Headquarters. I saw him yesterday when we were the order, and in front of the police officers, I told him that the court has ordered his release. We call on all well-meaning Nigerians to join us in demanding for Richard's freedom and to rise in defense of the integrity of the judicial system in Nigeria.
That's what we are asking for. Ah, ah.
We are not convinced that, and I'm very serious about this, we are not convinced that the incumbent holder of the office of the Commissioner of the Lagos State Police Command, Adegoke Fayoade, is fit any longer for that exalted position.
Ah.
My name is Adesina Ademola Ogunlana, legal practitioner, former chairman NBA Ikeja branch.
Wow.
I'm saying that this commissioner
Ah, the man no be small man sef for lawyer. Where is the law in that country? Where is law in that country? Your God of men are part of the people frustrating law in that country. Small time now, if you get police case, police treat you anyhow. You, their followers, you sef go come and come talk, right? You go come and come talk, say police do you one kind. Can you see? They told them, the court said they should release that guy. Ọlọ́pàá say no. Because power from above. I give up on Nigeria. Can that country, I keep asking this question. Can that country ever be good? Then my question is, somebody leaving church, somebody saying, I don't want to go to church again. And that person narrating his experience and what he saw in the church has become a crime. So if you're saying that Nigeria, I did, therefore don't carry me for talking about what I went through, about what I experienced by myself. So now for don't carry me, go where I don't know. Now for don't carry me, go where I don't know. And in this place, we see when things happen to people. Now even kí ló ń porúkọ wọn, journalists will be running after those people so that they can tell their story so others can learn. Jonestown happened here. Now journalists report am. And somebody that experienced it. A lot of things are happening here. Now people where the thing happened to, then they can't talk. No, she did not. Oh, they actually won. They spoiled the case for her. They spoiled the case for her. She said it that her lawyer, ó gbàbọ̀dè. Lawyer gbàbọ̀dè. And you know what? They have a way of fighting case. And there is a lady they fought here too, in America here. If you see the lawyer where they go higher, if you see the lawyer where they go higher, very expensive lawyers. You see what they take your offering and tithe to do, to fight cases. Why is this guy's case? Is he the first person to leave the church? Or is it that there is a secret this guy has? Or is there something this guy knows? Because he's the head, he was one of the head choir there. And these are people who will preach mercy. These are people who will preach forgiveness. These are people who will preach when somebody slap you in one face, make it slap you the other face. Just waka go, no fights. These are the same people that say when somebody offend you, forgive them 70 times, 70 times. Now only one thing Richard do. Ẹ jẹ́ kó sinmi. Baba MFM. Kí ni Richard ṣe tó tẹ́lẹ̀ yìí? Wetin Richard collect that you have to go to his house? Ẹni káwọn ọlọ́pàá lọ sílé ẹ̀. Àbáwọn ọlọ́pàá náà lọ síbẹ̀ fúnra wọn. À ń béèrè ní o, a accuse yín ọ̀fi kankan o. Ṣé ẹ̀yin lẹni kọ́lọ́pàá lọ lé ẹ̀? Àbọ́lọ́pàá náà ń dá iṣẹ́ ṣe? Because orúkọ yín ló ń pariwo. A mọ̀ pé ẹ̀ ní sọ̀rọ̀. Àwọn other go NGO yín náà wọn ò ní sọ̀rọ̀.
Tí gbogbo yín bá ń ṣe nǹkan tí ò dáa, ẹ ní kò sí, wọn ò ní ever sọ̀rọ̀. Ó dáa kò dáa, ẹ ní ṣe pẹ́kẹ́. Ṣé ká sọ wípé ọwọ́ yín ní agbára wà nílùú yẹn ni, ẹ̀yin God of men? Tá bá dẹ̀ ń sọ, àwọn ọmọ yín lẹ́yìn yín, wọ́n á máa jà. Richard was very close to Olukoya. Both of them need to tell us the truth instead of disturbing our peace on social media platform. Ẹ wọ́n gbọ́mọ kan náà tí ò tún mọ̀ ń pa ọ̀rọ̀ ni, kì í ṣe Richard nìkan. Wọ́n ti lọ gbọ́mọ ọlọ́mọ kan tó kọ̀kọ́ news jáde. Wọ́n lọ gbé, wọ́n gbọ́mọ yẹn ti tì mọ́lé láti February 14 náà. Àwọn family ọmọ lè máa wá báyìí sìn. Wọ́n ní Adéwálé Ajímisógbè, very young boy tó kọ̀kọ́ write up lásán lásán, wọ́n tún gbé yẹn náà. Ẹ̀yin ọmọ God of men, ẹ kú oríire o. Ṣé ti rábẹ́ nǹkan tẹ jókòó sí? Ṣé ti rí nǹkan tó ń control yín? Ṣé ti rí mindset àwọn tó ń control yín? Ẹ wá ní Nàìjíríà go better. Á better pẹ̀lú nǹkan tá à ń rí yìí. Maybe infrastructure will be better. Government will continue to do infrastructure and all the rest. But mentality àti power at play kò lè stop. Ṣé ti rí báyìí? Tá a bá sọ̀rọ̀, ẹni ká mórí wá ká fọrùn sílẹ̀. Ẹ̀yin ọmọ MFM, ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ sọ sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí? Ẹ bá wa bẹ bàbá yín, tó bá já wọn náà wà in charge bọ́n ṣe ti Richard mọ́lé àti Adéwálé kánjèbù rẹ̀, ẹ̀bẹ̀ náà ń bòṣì ká ti rí wípé òfin ò lè ṣiṣẹ́. Tọ́hún bá dẹ̀ fi wọ́n lẹ̀, nǹkan tán bá fẹ́ fi wọ́n ṣe, kán lọ fi wọ́n ṣe, kán lọ jẹ wọ́n. Bó dẹ̀ yẹ pọ́n fẹ́ yanjú wọn náà ni, kán lọ yanjú wọn. Ẹ̀kan lọmọkùnrin ń kú, kán lọ yanjú wọn, káwọn náà má wàá lọ. Kí ló dé tó lè tẹ́lẹ̀ yìí? Ẹ dẹ̀ pera yín lé ní Ọlọ́run, ẹ dẹ̀ pera yín ní èèyàn Ọlọ́run. Even lásán lásán ní bí ìtẹ́bàjọ nírú case bẹ́ẹ̀ yẹn, tẹ́ bá lọ court, wọ́n lè sọ pé kó apologize fẹ́ nìyẹn, kó kọ formal application of apology kó fún wọn. Á dẹ̀ ní kó ní ká wọ́n á dẹ̀ béèrè pé ṣó tán. Tó bá ló tán, wọ́n á ní kó ní kálukọ lọ. Tó bá dẹ̀ ní òtán, wọ́n á ní kí ló fẹ́. Ó lè lóun fẹ́ court case. Torí ẹni yẹn náà bá pé, tó bá rí very good lawyer, á win ní case. Bọ̀bọ́ yìí rí story lórí social media ló gbé. I don't call them men of God, God of men, God of men. I call them God of men. They are God of men. Ṣebí ẹ̀yin náà lè máa ń sọ wípé Ọlọ́run á judge nǹkan. Allow God to take control. Tán bá sọ̀rọ̀, ẹlẹ́gbẹ́ wọn fọlọ́run, kọ́lọ́run dì pẹ̀lú wọn. Kí ló dé tẹ̀ Fadéwálé, Jímisógbè, Ajímisógbè àti Richard Ayọ̀túndé, ẹ fi wọ́n lọ́lọ́run lọ́wọ́? Àbáṣírí wo lẹ̀ ń sá fún tẹ fi fẹ́ mú ẹ̀mí pé àfi tí ẹ̀mí Richard bá pin? Ṣó ní àṣírí yín tí Richard gbé sọ́wọ́ ni? À ń bẹ̀rẹ̀ question. Mi ò allege yín ọ̀fìn kankan. I'm asking question. Ṣó ní àṣírí yín tó wà lọ́wọ́ kínní Richard tó dìgbà tẹ́mi ẹ̀ bá pin sí yín lọ́wọ́ kẹ́ tó fi sílẹ̀? Ìyàwó Richard ni mo rí nínú fídíò yẹn tó ń wò bí tó ń wò bí ẹni títí ẹ ti bọ́. Wọn ò jẹ́ ẹ̀jẹ̀ kó gbádùn ọkọ ẹ̀. The other guy náà, máa kíní kan Bàrúwá, ìyẹn náà yìí wà lẹ́nu títí ẹ̀ náà o. Another one that came out too, tọ́nà gbẹ́njọ́ sí, ìyẹn náà tí ìbọ̀, ìyẹn náà sá kiri ní báyìí o, according to nǹkan tí mo gbọ́ last. Ìyẹn náà yìí sá kiri. Tó bá gbé bílẹ̀nì, á lọ gbé bòmí lọ́la. Ó wá ń sá kiri, ó ń sá kiri. Hey! Èmi fẹ́ máa lọ torí mò ń lọ bí iṣẹ́ 11:43. Sunday Bàwúrà, thank you Bàwúrà. Ó yìí ń sá kiri, òun náà tí lọ́kàn kọ̀ọ̀kan, ọkàn ẹ̀ ò balẹ̀. Ọkàn ẹ̀ ò balẹ̀. Ẹ dẹ̀ ń sin Ọlọ́run, ẹ̀ ń sin Ọlọ́run. Ṣé bọ́ Ọlọ́run tí yín ṣe rí? Òun lèmi ṣe sọ wípé mo yọ̀ǹda Ọlọ́run yín tẹ̀ ń sìn. Ajílo Gold JP, irú ọ̀rọ̀ kọ́rọ̀ wo nìyẹn? Ó dẹ̀ kàwé law school. The first person to report that Nigerian police has power to jail. Níbo náà ti ń ṣe yẹn? Ní Nàìjíríà nírú ẹ̀ tí ń wáyé. Láì ṣe pé nìyẹn ó ní ó deserve kan jail. Court of the court náà ti ń determine bóyá èèyàn máa lọ sí jail àbí yóò ní lọ sí jail. Kì í ṣe ọlọ́pàá. Irú ọ̀rọ̀ kọ́rọ̀ òṣì wo nìyẹn? Kí ló tẹ́tí ẹ̀ máa ń sọ kọ́ńtànkọ́ńtàn lẹ́nu as a people báyìí?
So because mo lọ report yàn, tí n bá lọ report yàn, kán lọ gbé ẹni yẹn, kán dẹ̀ jù sílé ẹjọ́, kán jù sí ẹ̀wọ̀n ìtorí mo report ẹ̀. Ah, okay. Ẹ bọ̀ nǹkan tẹ́sán yẹn, a lot of people ní understand. We kò ní power àti jail. No, they don't have power to jail. Okay, you are saying that is how it works in Nigeria. Oh, okay, now I get your point. Okay, JP, ó ti yé mi sí pé Nigeria, that is how it works in Nigeria. Tó bá ti kọ́kọ́ lọ, tó ti lè fún wọn lówó, wọn ò fẹ́ gbọ́ nǹkan kan mọ́. And governor Lagos State is part of them. Torí church yìí ló ń lọ. Ṣé òun ló ń fún wọn ní backing láti máa ṣe nǹkan tó ń ṣe is a question. Babájídé Sanwó-Olú, wọ́n ní pásítọ̀ ẹ, wọ́n ní kò jẹ́ kó fọkàn balẹ̀, ó ń lé wọn kiri. Ṣé wàá bá wa dá sọ̀rọ̀ yìí? Babájídé Sanwó-Olú, Lagos State Governor, bá wa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Àbódìgbà tẹ́mi Richard bá pin, ṣó lẹ́tọ̀ọ́ kán gbé ọmọ ọlọ́mọ láti on the 14 of February kódé ìwà ń bẹ̀dì sí? Orí ìyáláyẹ ẹ burú, Franklin. Orí ìyáláyẹ ẹ ó burú. Ṣẹgbẹ́ ilé ìtinú cook up story ni mo tún sọ lẹ́yìn fídíò tá a play. Àbáyé ń ṣe ẹni Franklin. Ẹni sùúrù, mò ń bọ̀. Àlélẹ́rí ibú lẹ́yìn ẹ̀mọ́ tẹ̀ ń tẹ̀lé àwọn God of Man yìí. Olórí ibú gidi, olórí ibú burúkú gidi nìyí. Mò ń bọ̀ o. Ṣé ẹ̀ ń rí eléri ibú? Ṣé ẹ̀ ń rí eléri ibú? Ṣé ẹ rí? Ṣé ẹ rí eléri ibú? Ṣé ẹ rí eléri ibú tó ń sunkún tó ní pé uncook story lèmi ń sọ? Cook up story ni. Ládùrú nǹkan tá a play ń bí, ṣé ti rí? Ó lè ṣì. Eléjì bí ẹni tó fi hámà fọ eyín ẹ̀. Orí ẹ̀ burú. Orí ẹ̀ burú. Ó burú bí wèrè, bí wèrè tó ń lé kinní kan, báwọn ṣe máa ń sọ. Ó lọ ṣì. Aṣièrè. Àbọ̀ wà lára àwọn tó ń sọ pé ń tọwọ́ bọ̀ lábẹ́ nínú ṣọ́ọ̀ṣì. Òun ló ṣe wá jà. Ó wà lára wọn. Ká kúlù fún ìyá ẹ̀. Ó dìgbà tẹ́ bá go through ẹ̀kẹ́ tó mọ̀. Ó ní comment sọnù olòṣì. Eléjì bí èjì ẹni tó fa máa fọ́ léyín, tó yẹ yín kan láàrin ẹnu ẹ̀. Aṣièrè. Ìbò wa yíwọ̀ bá wáyé ẹ̀. Ara àwọn tí God of Man máa ń bá sùn yẹn leléyìí o. Wọ́n lè bí eégún tó ń léwèrè. Ara àwọn tí God of Man máa ń bá sùn rèé o. Tán bá ti tọwọ́ bọ̀ wọ́n lọ́pọlọ, tán ti tọwọ́ bọ̀ wọ́n lábẹ́, kò sí nǹkan tán ò lè sọ. Ara wọn rèé o. God of Man ti bá sùn títí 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 tí kò lọ́pọlọ mọ́. God of Man ti tọwọ́ bọ̀ lábẹ́ títí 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 kò lọ́pọlọ mọ́. Ó lè ṣì. Ó lé mi cook up story. Mo cook up story ta gbé jáde nísinsìnyí tó wà nínú lọ́wọ́ ní Sahara Reporter lórí Sahara di Sahara. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, kíní gan dá sí. Sowore tiẹ̀ ti bọ́ lọ́wọ́ yín. Ó ti lọ jókòó ti family ẹ̀. Sowore ti lọ jókòó ti family ẹ̀. Ń máa block ẹ̀ ní ọ̀rọ̀ tiẹ̀ ṣe kíní kọ́. Blocking lọ̀rọ̀ wọn gbà. Mi ò ní ìdèrò rẹpẹtẹ mọ́, wọn bá tí mo ní ti wà òkè. Ó lọ ṣì. Tẹ́ ẹ bá ti lè wá pẹ̀lú comment gidi, màá máa ṣáyín sí blocking ni. Mi ní kẹ́ máa argue nǹkan tí n bá sọ bọ̀, tẹ́ bá bú mi, tẹ́ sòṣì ọ̀rọ̀. Ẹ̀yin tó jẹ́ wípé okay, wọ́n ti delete ẹ̀. Thank you. Àwọn admin mi ti ẹ̀wọ̀n kan wà in action, wọ́n ti delete comment ẹ̀. Sowore ti lọ jókòó ti family ẹ̀, ó ti rí pọ́ Nàìjíríà wọn ò ṣe gbèjà. Ṣé báwọn tá à ń gbèjà náà ń bú wa yìí? Until tán bá experience ẹ̀, lady tó lọ sọ́dọ̀ Daddy Freeze tó náà gba 14 million, tí ò bá experience ẹ̀ kò ní mọ iṣẹ́ fúnra ẹ̀ kọ́ ló sọ pé "I am done with church." Èmi kúkọ́ mo kọ́ ni kó sọ. Ó ní "I am done with church. I don't want to have anything to do with them again." Gíní kan kìíní kan. Case tó jẹ́ wípé kò sẹ́ni tí ò mọ̀ ń pa case olórí burúkú lèmi cook up story. Ṣé rí bí tí ọpọlọ wọn tó bàjẹ́ dé? Ṣé rí bí tí ọpọlọ wọn ò ṣiṣẹ́ dé? Anyway, iye kí ló ń jẹ́ bàbá MFM, MFM leadership. This is not good for you.
This is not a good one. Is it you that you are manipulating police, or is police that are doing what they want to do? Kẹ̀tì ọmọ ọlọ́mọ mọ́lé láti February 14 lórí pókọ story. Bẹ́ẹ̀ bá fẹ́ gbé lọ kóòtù, ẹ gbé lọ kóòtù. Tẹ́ bá máa gbé lọ kóòtù, ẹ gbé lọ kóòtù. Kóòtù ló ní right láti ti ọmọ ọlọ́mọ mọ́lé. Ẹ wá lo agbára àbọ́lọ́pàá ló ṣe títí wọn. Wọ́n ti ọmọ mọ́lé láti February 14 up till now they have not left that boy. Ẹ tún gbé Richard náà. Ẹ lọ bá Richard, ẹ lọ gbé láì ní ó ní ẹ mú warrant wá, ẹ mú anything wá, àfìgbà tẹ́ gbé lọ́ọ̀yà ẹ tún pè, ẹ respect lọ́ọ̀yà. Ńgbà tí ọlọ́pàá ò bá respect lọ́ọ̀yà, ṣe rí i pé kí lórúkọ ẹni tó kọrin Nàìjíríà jàjàyàgá, everything scatter scatter. Na some na people wey get money dey control police, gbosa gbosa. Nàìjíríà jagajaga, poor man dey suffer suffer, na power dey control police, gbosa gbosa. Ṣẹ́ni tó kọrin yẹn ó rí koríkọ́, wàá lọ ṣerú o, wàá lọ wúrú wà yẹn níbí. Olórí burúkú ẹ̀yin majority, wọ́n ní kí n yé lọ̀rọ̀ yẹn, but that is orúkọ tó lè pè yín tó dẹ́ máa wá ń bú mi. Ara ẹ̀yin tẹ́tú wà ń lo òyìnbó, ẹ̀ tún pàtẹ́wọ́ fún bàbá yìí pé nǹkan tó ń ṣe yìí dáa. Tẹ́dẹ̀ wà nílùú tí òfin ti ń ṣiṣẹ́, tẹ́ wà nílùú òfin ìlú tó jẹ́ wípé ọyàn kan ò lè fi ọwọ́ ọlá gbá yín lójú. Tẹ́ wà nílùú tó jẹ́ wípé ẹ ní access sọlọ́pàá, ọlọ́pàá ò dẹ̀ ní kò ní back anybody, òfin ló máa determine ẹni tó jẹ̀bi. Wọ́n ṣàgbáwá yìí náà lọ kóòtù. Adé kóòtù, oníkálukú sọ tiẹ̀. Lọ́ọ̀yà ní pé kí n lọ delete. Woman yẹn ṣàfẹ́ràn rẹ̀ lọ sẹ́wọ̀n, ó tún padà wá. Nígbà tí wọ́n ti ẹ̀ ṣòpò pè mí, adájọ́ fún rẹ̀ ló assess case yẹn. Adájọ́ dẹ̀ sọ wípé kò sí ẹjọ́ ń bẹ̀, kí n máa lọ. Lẹ́yìn tó tún gbé mi lọ lẹ́lẹ́kejì, adájọ́ fún rẹ̀ assess case yẹn. Wọ́n ní mi ò ṣẹ̀. Mo bá nǹkan lórí social media, mo sọ̀rọ̀ ni. The same way tí mo ṣe ń sọ eléyìí náà, ó wà lórí social media. Ń béèrè pé kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Kí ló dé tó jẹ́ pọ́lọ́pàá ló ń control nǹkan? Kí ṣe Richard ṣe ọlọ́pàá ni tó fi jẹ́ wípé ọlọ́pàá náà sọ wípé wọn ò ní release ẹ̀, tí kóòtù dẹ̀ ní kó release ẹ̀, kóòtù ní kó release ẹ̀? Ṣé ọlọ́pàá ni ò fẹ́ release ẹ̀ ni, àbí ó láwọn agbára kan tó ń pe ọlọ́pàá pé ẹ gbọ́dọ̀ jẹ́ kó lọ, torí ọlọ́pàá ò lè dáṣẹ́ ṣe? Ọlọ́pàá ò lè déédéé mú Richard mọ́lẹ̀ àti ọmọkùnrin yẹn tí ò bá jẹ́ wípé àwọn kan pè wọ́n pé ẹ gbọ́dọ̀ fi wọ́n sílẹ̀. Nigerian police, ṣẹṣẹ́ lẹ̀ ń ṣe yìí? Ẹ dẹ̀ fẹ́ kọ́ máa respect yín. Wúdẹ̀yìn, kí lórúkọ IG? Ẹ bá ń dárúkọ IG, ẹ bá ń tag ẹ̀ mọ́, ẹ bá ń tag IG, ẹ bá ń tag ẹ̀ mọ́. IG, àwọn ọmọ ẹ̀ ń ṣiṣẹ́ kíṣẹ́. Inspector General of Police, your workers are doing iṣẹ́ kíṣẹ́, they are doing iṣẹ́ tí ò dáa. Ẹ bá ń tag ẹ̀ mọ́ tẹ bá mọ orúkọ ẹ̀. Kí lórúkọ owó kínní? Ẹ bá ń tag Wúdẹ̀yìn, ṣóun ni spokesperson wọn? Kó wá wọṣẹ́ òṣì tó ń ṣe. No respect for law. Ọlọ́pàá kọ́ ló ń determine ẹni tó máa lọ sẹ́wọ̀n, kóòtù ló ń determine. Ẹ respect lọ́ọ̀yà, ẹ respect òfin, ẹ respect judiciary. Irú ìlú wo nìyẹn? Irú yín náà, àwọn ọmọ yín náà bọ́ta, wọ́n á máa sọ wípé Nàìjíríà ò dáa. Irú àwọn ọmọ yín náà bọ́ta, wọ́n á máa complain. Ẹ rántí wípé ẹ ní síbẹ̀ fáwọn ọmọ tí yín náà títí láyéláyé o. Jẹ́ bá jẹ́ pé agbára wà lọ́wọ́ yín lénìí, ẹ rántí wípé ọjọ́ kan máa wà, ẹ máa fà àwọn ọmọ yín lẹ̀, lè protect wọn. Àwọn náà jẹ nínú yà nínú ègbìnrìn ègbìnrìn ìkà tẹ́ ń gbìn sílẹ̀, wọ́n á jẹ́ ní dandan. Ẹ̀dá tó bá gbèrò ìkà ni, bó pẹ́ títí ọmọ á jẹ nínú ẹ̀. Kò sí nǹkan tá a ṣe láyé yìí bá a jẹ́ àwọn ọmọ tá a bí á jẹ́. Nigerian police, iṣẹ́kíṣẹ́ lẹ ṣe yìí o. Somebody said there is no chance for church. E dem plenty, Prince, dem plenty for America. No talk that one. You said in North America. Dem plenty. Kò síbi tán sí. Ẹ kú iṣẹ́ o. Ẹ kú iṣẹ́ ìfọwọ́gbá fọwọ́ agbára gbá wọn lójú.
Anyway, ẹ̀yin ará MFM, ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Kí lẹ bá wa rí sọ sí? Ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí dáa? Ṣé tó bá ṣẹlẹ̀ sí yín, inú yín á dùn? Tó bá jẹ́ iná fọlọ́pàá gbé láì gbé yín lọ kóòtù, tán tì yín mọ́lé, tàbí kán gbọ́mọ yín kán tì í mọ́lé nítorí pé sọ pé ẹ ṣe ṣọ́ọ̀ṣì mọ́, bóyá nǹkan kan ṣẹlẹ̀ sí yín, ṣé tó bá jẹ́ yín ni, ṣé ẹ pàtẹ́wọ́? Ṣé inú yín á dùn? Ẹ̀bẹ̀ question la béèrè. Òkè Káyọ̀dé Ẹgbẹ́tókun, Káyọ̀dé Ẹgbẹ́tókun, ẹ bá wa tag wọn. Àmọ́ bóyá ní péèjì lórí Facebook. Ok, ẹ jẹ́ à play last kínní lọ́ọ̀yà yẹn. Ẹ jẹ́ ń lọ sórí Facebook. À ń béèrè ní o, question là ń béèrè. Tún lórúkọ ń bọ̀nà Adésínà Luther, ká lè mọ ibi tí case yẹn dé. Bọ̀ Richard yìí wà ní ó yìí wà ń tì mọ́lé.
Can't come to Lagos and turn Lagos to Taliban. No police officer who snubs the courts and orders of the court therefore is not fit to be in the service of the police in any genuine democracy. Such officers are a worrisome embarrassment to the rule of law and are a serious danger to the nurture of democratic practices in this land. Once again, we demand that Adewumi Richard Ayotunde be released now, now, not tomorrow, not an hour after today, now. Even then, they're already late. In the order says immediately. Having failed to do so immediately, we call and we invite the press. The press, I must say, has been quite a champion of democratic practices, not today, not 20 years ago, not 30 years ago, even well before June 12, 1993 struggle. All the press people know this, Nigerians know this, and so you cannot fail. You know the price you pay to even ensure what we call democracy in Nigeria now. Not that from people who will now come and begin to scatter and demolish the foundation. The rule of law is the foundation of democracy, and it should not be frittered away. I respectfully, passionately call on members of the fourth estate of the realm, the press, to join this struggle. Not only for Ayotunde Richard, any other person, any other person under the scourge of oppression of the police, of the military, of the authorities, ignoring court orders.
Anybody ló lè kan. Oh yes.
All of them, we should fight for them. I thank you for your kind attention.
Look at the wife. Ìyàwó ẹ̀ nìyẹn. Look at the wife.
Just want to ask.
Look at the wife.
Madam, talk. Just tell us what happened, how you have been feeling since the detention of your husband and eventually the kids too.
How are the children? How are the children reacting to this? How are you feeling about this?
Hold on. Let's start by knowing your name.
Thank you very much.
Okay, sorry, hold on. They said black light and stuff, so maybe No, it's back like it's back.
And so you just start with no, yes.
Yes, back like.
Okay, your name, ma'am.
Thank you very much. My name is Shola Richard, the wife of Ayotunde Adewumi Richard. And ever since the arrest, the home has been unsettled because he has been the sole provider of everything we have been needing. And now that the arrest has taken place, things have gone different, things have stopped. So we urge on the government, we urge on the federal security institutions to take heed and do what is necessary and ensure that the rule of law is upheld, because when the citizens are no longer secure in their various homes, then the danger impending in society is going to be extreme. So we urge everyone to join in this struggle and fight against oppression, oppression from the high esteemed individual, people we perceive as esteemed individuals in society, who will run to for shield, who will help Who we cry on, but they are the ones oppressing the mere citizens in society. So we call on everyone to join in the struggle so as to free members and help us live in the same society. Thank you very much.
Yeah, can stop. Stop.
A mà ní lọ ṣọ́ọ̀ṣì dáràn kẹ̀.
It's no longer.
A mà ní lọ ṣọ́ọ̀ṣì dáràn kẹ̀. Ó dé bólú gbọ́n. Ó mú mọ́ra. Ó ti bá dé bá Richard ń sìn. Gbogbo yín ẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀ tó bá dì. Ọjọ́ tó bá kan ẹ̀yin náà, ẹ fi ṣoṣùn kẹ́ fi para. Ìtorí number one, I am very sure no blogger, I repeat, mi ò rí blogger tó máa lóun fẹ́ fight for any victim. Any blogger, pẹ̀lú gbogbo awareness tó lọ yìí, any blogger tó bá fight fún victim, orí blogger yẹn ò pé ni. Kò sí blogger tó yẹ kó lẹ́yìn ọ̀rọ̀ gbogbo eléyìí, àwọn eléyìí ti ṣẹlẹ̀ tó jẹ́ pé wọn ò rójú tu ẹ̀, tó dẹ̀ ti ṣẹlẹ̀. Ṣé bẹ́ẹ̀ mi náà bọ́ta, mo sọ tèmi, mo fi ṣoṣùn para, right? Up till now gan, ẹ̀ ń sọ fún mi pé kò tán lára mi ni. Bí ò bá tán, ó tán kò tán. Tó bá ṣẹlẹ̀ sí yín, kẹ́ wá sọ bẹ́ẹ̀ ń ṣe fẹ́ feel. Ṣé wọn pé majority yẹn nífẹ̀ẹ́ ọkọ tẹ́ ń fẹ́, ẹ kò fọ́kọ ni. Majority yín torí owó lẹ ṣe fọ́kọ. So tọkọ yín bá kú, ìmínú yín gan tẹ́lẹ̀ jẹ́ kiri yó, ẹ̀ ń gbàdúrà kọ́kọ yín kú. So kò lè affect yín, kò lè ṣe yín bákan. Ṣùgbọ́n èmi o, ẹni tí mo fẹ́ yẹn, mi ò lè gbàgbé ẹ̀ títí láyéláyé. Tẹ bá lóyè wà lára mi, ó wà lára mi náà nìyẹn. But ó dóbólúgbọ́n, ó mú mọ́ra. Richard ó dé bárẹ̀sà, ó mú mọ́ra, ó ń jẹ̀rọ rẹ̀, òun àtìyàwó àtàwọn ọmọ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Wọ́n ń gé ìka jẹ, wọ́n ń regret. Gẹ́gẹ́ bí èmi náà ṣe regret ọjọ́ tí mo step ẹsẹ̀ mi sínú Redeem. Wọ́n ń gé ìka jẹ lọ́wọ́lọ́wọ́ pé kí làwọn wá dé, ká láwọn mọ̀ káwọn máa lọ sí ìjọ yìí, káwọn máa sin Ọlọ́run. Àti ọjọ́ yìí ṣe bí wọ́n lọ ṣọ́ọ̀ṣì mọ́, àbọ̀yìn lọ ṣọ́ọ̀ṣì. I can bet wọn lọ ṣọ́ọ̀ṣì mọ́. Now wọ́n ń gé ka jẹ́ ń sìn pé ká láwọn mọ̀, àwọn regret ọjọ́ táwọn tẹ́ ẹsẹ̀ sínú ṣọ́ọ̀ṣì yẹn. Wọ́n wá tún regret mọ́ ọjọ́ tí wọ́n decide àti di worker. Now wọ́n wá regret mọ́ nígbà tí gbogbo eléyìí ń ṣẹlẹ̀ pé, ah, had I known, lọ̀rọ̀ gan tí wọ́n náà gbẹ̀yìn sí. Sọjọ́ títí yín náà bá ṣẹlẹ̀, ṣé wọn pé gbà títí wa kò sí awareness. Ti Richard awareness wà, but òun náà bóyá pẹ̀lú àwọn tó ń bú àwọn tó ń ṣe awareness ń gbà yẹn náà, òun náà ti oúnjẹ tiẹ̀ lọ́wọ́lọ́wọ́, kọ́lọ́hún yọ kó yọ family ẹ̀. Kí náà ń porúkọ ẹ̀? Ọjọ́ títí yín bá máa dé, we are waiting for you, because ó di dandan. Kò ń ṣe everyone tó bá ṣẹlẹ̀ sí ni ò ní lè sọ̀rọ̀. Ìmíì gan máa ṣẹlẹ̀, gbogbo alájọ máa fojú rí ẹ, gbogbo ala máa fetí gbọ́, à máa gbọ́ ni. Wàláì tẹ́ tó bá bí anybody re kó wá bá mi pé nǹkan kan ṣẹlẹ̀ sí ẹ lọ́dọ̀ God of man. Mo kúkú ń tẹnu mọ́. Kán tó bá mi sọ̀rọ̀ ń sin wọn láwọn mọ̀ pé mo sọ pé mi ò dá sí mọ́ pé anything mo ní yà mi ò lè máa dá sọ̀rọ̀ victim. Mo ní bọ̀bọ̀ eléyìí is an existing one, so kàn jẹ́ kí n gbọ́. Wọ́n dẹ̀ forward gbogbo kinní yẹn sí mi. Mo dẹ̀ lọ wo lórí Facebook fúnra mi, mo dẹ̀ rí pé ó wà bẹ́ẹ̀ lóòótọ́. So it's something that is on social media I am talking about. It's something that is public knowledge that I'm talking about. I went to Sowore's page and I saw it that Sowore actually updated on it. So I'm saying it because I saw it on social media. And I'm asking, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? But I want to tell you, last, last, now everybody go chop breakfast, e go cast one day. Now everybody go chop breakfast. Tí wo ò bá jẹ́, family àkan jẹ́, ọ̀rẹ́ àkan, ọ̀rẹ́ ẹ̀kan á jẹ́, èèyàn kan tó mọ̀ á jẹ́. So, long thing ni, season movie ni, ẹ jẹ́ ká máa wò lọ. Kò sí bó ṣe, kò ju bó ṣe lọ, àbí àwọn ṣe máa sọ Yorùbá yẹn, kò ju bẹ́ẹ̀ lọ. Hopefully, let's be hopeful. They say they are going to court because Richard náà ti counter sue wọn padà, but wọ́n fẹ́ lo ọwọ́ agbára láti stifle voice Richard. Remember the case of these people Tarandu, àwọn ará Redeem tán ní God of Man gbowó lọ́wọ́ àwọn. Ìgbà tó dé stage kan tí wọ́n rí pé ariwo pọ̀ lórí social media nípa ọ̀rọ̀ owó yẹn, how are you lọ́lọ́? Tán rí pé ariwo pọ̀, ṣé mọ̀ nǹkan tán ṣe ṣe ni àwọn lọ́ọ̀yà wọn advice wọn kán lọ sue àwọn lady yẹn.
Àti ìgbà yẹn láti gbọ́ nǹkan kan mọ́. Àwọn lady yẹn ò bá mi sọ, wọn ò lè bá mi sọ nǹkan kan mọ́. So apparently wọ́n ti sọ fún wọn wípé tẹ́ ẹ bá tún lọ tí social media, táwọn bá tún gbọ́ pẹ́kẹ́ ní social media, àwọn ladies yẹn dẹ̀ lọ, wọ́n dẹ̀ lọ tọwọ́ bọ̀wé lóòótọ́, wọ́n lọ agree fún pẹ̀lú wọn páwọn ò ní sọ̀rọ̀ mọ́. Yeah, the visa scam pastor, wọ́n dẹ̀ lọ tọwọ́ bọ̀wé pódà àwọn ti gbọ́, àwọn ò ní sọ̀rọ̀ mọ́, so that wọ́n á lè rí ọ̀nà lọ, bóyá wọ́n á fáwọn olówó àwọn èyí owó mi ò rò pọ́n rí gbà, èyí ọ̀rọ̀ wọn ò lè sọ mọ́. The same thing nọ́dà pọ́n fẹ́ ṣe fún bọ̀bọ̀ Richard yìí. I want to believe bóyá wọn ò fẹ́ kí Richard sọ nǹkan kan mọ́, wípé on condition pé kó tọwọ́ bọ̀wé, wọ́n á wá ṣe kí ni, wọ́n á fi padlock sí ẹnu Richard láìkú pé kò gbọdọ̀ sọ̀rọ̀ mọ́. Ó dàbí kán ní kí n má sọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi. Ẹ mọ̀ wọn kankan ní mo wà Nàìjíríà, ó possible kan ti ṣe bẹ́ẹ̀, bọ́ ibi tí mo wà yìí, àjọ fàájọ tó wọn, torí èmi pálí Nàìjíríà mi ò ń lò mọ́. Amẹ́ríkà, mo dúró fún Amẹ́ríkà. Níjọ́ tí mo ti lọ ṣe oath of allegiance, I pledge ni mo ti sọ pé every other country kò matter sí mi mọ́. Ìlú tó máa protect mi ni mo adopt fully. Àwọn èèyàn ní ẹlẹgbẹ́ Nigerian passport, mo ní mi ò fẹ́. Anywhere tí n bá ń lọ, kí n máa lọ Nàìjíríà gan, máa gba visa. I want a place where I can be protected, tí wọ́n á dáàbò bò mí, tí wọ́n á jà fún mi, tí wọ́n á dúró fún mi tó bá dójú ẹ̀, tí èèyàn kò ní fọwọ́ agbára gbá mi lójú torí wọ́n jẹ́ alágbára. Èmi ò fẹ́. Mo yọ̀ǹda pálí tí ó máa fi tí àwọn alágbára fọwọ́ gbá mi lójú, tí wọ́n á fìyà jẹ mí. Mo yọ̀ǹda wọn. Mo dúró ti country tó jẹ́ wípé mo máa ní ohùn. Ẹ ráwọn ọmọ bí ni àti kékeré náà ti kọ́ wọn tẹ́ni wọ́n ṣe ṣámúṣámú. Ẹ lè rọmọ bí yìí kó má mọ̀ ọ̀rọ̀ sọ. Ẹnu wọn fast bí bọ́n ṣe kọ́ wọn ni. Ohùn ó gbọ́dọ̀ lóhùn, èèyàn kan ò gbọ́dọ̀ pohùn mọ́ ẹ lẹ́nu. Freedom of speech ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ wá ń gag ẹnu wọn, ẹ máa ní kọ́ máa kọ undertaking, kọ́ máa kọ undertaking. Tẹ́ bá ti rí pàṣírí yín fẹ́ tú, ẹ máa ní kọ́ máa kọ undertaking, kọ́ máa kọ undertaking, undertaking wọn. I get house díẹ̀. Ìgbà tí mo get house ń bẹ̀ ńkọ́? Ìgbà tí mo get house síbẹ̀ ńkọ́? Ìyá mi, this is home, this is home. I always say it everywhere, this is my home now. Kí ni àjọ ń sọ jèrè? Ẹ máa gag ẹnu wọn, ẹ máa ní kọ́ máa lọ sign undertaking, never to speak again, never to talk again. Ẹ máa wá fi padlock sí wọn lẹ́nu. Ẹ the same people, ẹ̀yin àwọn olórí kórí tán wà lábẹ́ yín, àwọn the same people tó ń pariwo wípé àwọn ò ní freedom. I have my passport. Ṣé Nigerian passport mi ò renew ẹ̀, ó wà ń bẹ̀. American passport mo fi ń travel, ó wà ń bẹ̀. This is so unfair. Ẹ wá fi padlock gag ẹnu àwọn èèyàn, ẹ fi padlock gag ẹnu wọn, kán má sọ̀rọ̀ mọ́. Ẹni kán má sọ̀rọ̀, kán lọ undertaking, kán lọ undertaking. Tán bá ti lè undertaking, ẹ wá lọ counter sue wọn. Ẹ lọ fún ẹ sì mọ̀ pé wọn ò mọ̀ nípa òfin, and there are people tó yẹ pé wọn ò ní much. Ẹ wá lọ gbẹ̀yìn counter sue wọn láti sọ pé kán dákẹ́. Eléyìí wá refuse pé òun ò ní dákẹ́. Òun dẹ̀ kọ́ ló gbé kinní síta. Ọ̀tọ̀ lẹni tó gbé kinní síta, ọ̀tọ̀ lẹni tó gbé síta. Ẹ wá lọ gbé, ẹ lọ tún àrà sí ẹ. Ẹni tẹ́ gbé gan, tẹ́ tì mọ́lé, kò yẹ kẹ́ tì mọ́lé, ó yẹ kẹ́ gbé lọ sí kóòtù ni. Ẹ dẹ̀ fi ọwọ́ agbára tá a bá wá ń sọ fáwọn tó ń tẹ̀lé yín wípé àti àwọn o àti Nigerian politician náà ní Nàìjíríà, torí ẹ̀ wọn ò lè gbàdúrà káyé yín dáa. Ṣé rí, ṣe bí bàbá yín kan ẹ̀ṣẹ̀ lóhun sí food bank tán sọ wípé food bank yẹn only for, mo kọ́kọ́ wo warehouse yẹn, mo ní so wọ́n nírú warehouse yìí náà lè ṣe industry kan fi convert ẹ̀ sí industry kan, wá dúró èèyàn tó máa employ síbẹ̀. Tó bá jẹ́ pé industry níbẹ̀ yẹn, wọ́n wá kó oúnjẹ kún bẹ̀, wọ́n ní ẹ máa wá jẹ oúnjẹ. Wọ́n ti mọ̀ pé tì fún lọ̀rọ̀ tí Nàìjíríà bá ti rí oúnjẹ, gbogbo òrònú wọn tán. Tán bá ti rí oúnjẹ, wọ́n á máa pàtẹ́wọ́ fáṣebi. Tán bá ti rí oúnjẹ, wọn ò fẹ́ mọ̀ bóyá ẹni yẹn ń ṣòótọ́ àbí kò ṣòótọ́. Èèyàn gba owó lọ́wọ́ yín, ó tún fi ń fún yín lóúnjẹ, ẹ wá ń pàtẹ́wọ́ pókú ìnáwó. Wọ́n ti mọ̀ wípé ẹni tébi bá ń pa òkè ń lọ́pọlọ. Wọ́n ti mọ̀ pé ẹni tébi ń pa kò lè ronú dáadáa. Wọ́n mọ̀ pé ẹni tébi ń pa kò lè ever ro nǹkan. Ó wá ní wípé Christian kan lòun fẹ́ fún lóúnjẹ àti pé ará ṣọ́ọ̀ṣì òun nìkan. Ó ń pẹ́, ó ń pẹ́ níbí yìí.
Níbí, food bank is open to anybody. O ò bá jẹ́ ọkùnrin tó múra bí obìnrin, o ò bá jẹ́ obìnrin kó múra bí ọkùnrin, kó ṣe rùngbọ̀n sẹ́nu, kó ti sọ̀rọ̀ ẹ̀dọ̀ ọkùnrin, everybody náà nífẹ̀ẹ́ ló máa gba oúnjẹ níbí yìí. Wọn ò fẹ́ mọ̀ bóyá o lẹ́sìn àbí ò lẹ́sìn, wàá gbé oúnjẹ. Ẹ̀yin wá fẹ́ fún wọn lóúnjẹ, ẹlẹ́ẹ̀lẹ̀ fún ẹ̀ lè fún ẹni tí ò bá ń ṣe ara ẹ̀sìn yín, ẹ̀ lè fún wọn lóúnjẹ. Number one, ẹ̀yin ara yín gan, ẹ̀ nífẹ̀ẹ́ ara yín. Ẹ̀ dẹ̀ sọ pé the body of Christ is not divided, so shall we not be said de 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 ah da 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 da. You are one. Níbo lẹ ti jẹ́ one? Níbo lẹ ti jẹ́ one? Níbo lẹ ti jẹ́ one? Ṣé ibi tí Redeem ti ń gbàdúrà páyé táwọn máa dájú àwọn yòókù lẹ ti jẹ́ one? Àbí ibi tó ti ń sọ wípé denomination mi ò gbọdọ̀ wá gbóúnjẹ lẹ ti jẹ́ one? Tá bá ń sọ fún yín pé àwọn bàbá yín wọ́n mọ wúlẹ̀wúlẹ̀ ẹ̀sìn, wọ́n mọ àṣírí ibẹ̀, òun náà ṣe ń hùwà tó ń wù. Wọ́n mọ àṣírí pé trabayé ló pọ̀ jù, òun náà ṣe ń hùwà tó ń wù. Ẹ wọ́n dẹ̀ mọ̀ wípé without the masses kò sí nǹkan tó ń pè ní Pentecostal. Láìsí èrò nínú ìjọ kò sí nǹkan tó ń pè ní Pentecostal. Òun ló fi jẹ́ wípé ńgbà táriwo pọ̀, wọ́n ṣí báǹkì, wọ́n rí i pé àwọn èèyàn bá ṣe ń sọ̀rọ̀ tó ọpọlọ wọn ti fẹ́ máa ṣí, wọ́n ya tètè fẹ́ ṣe kí ni, wọ́n ya gbé oúnjẹ, wọ́n ya fẹ́ fi shock ẹnu yín. Ẹgbà ẹgbẹ́nu dákẹ́, aṣáà ti fún yín lóúnjẹ, kí ló tún kù? These are people tó ní agbára. Mo ti ẹ̀ ń gbọ́ lẹ́ni wípé wọ́n sọ pé school tí bàbá yìí ní, ìyẹn bàbá aláṣọ funfun, wọ́n ní school tó ní, wọ́n ní school yẹn lé ní 4,000. Mo rò pé nìyẹn ń ṣeré ni. Mo wá lọ sórí Google, ní Google sọ wípé ó ní school all over Nigeria, ó tún ní ní outside Nigeria, ní àwọn West African countries. Mo ní èèó, lórí owó olówó ní bàbá yìí gather nǹkan tó tó léyìí, lórí owó olówó ní bàbá yìí gather nǹkan tó tó léyìí. Àwọn tó wá ń tẹ̀lé bàbá wa ní pé ah, bàbá àwọn lọ́pọlọ gan, bàbá àwọn ṣe kinní kan. Mo ní ẹ kú oríire. Ṣé o mọ̀ pé bàbá tó bí ẹni bó bá kú tán wàá jẹ wàá gbà nínú ogún tó bá fi ilẹ̀, àbí? Àbí? Ẹ wẹ̀ jẹ́ máa lọ, ọ̀rọ̀ wọn ò ṣe sọ tán, ẹ jẹ́ máa bá tèmi lọ. Ṣẹ́rẹ́ yìí tẹ́ wà lábẹ́ wọn, bí ẹni tí ń ṣẹlẹ̀, èmi ti sọ, èmi as a person, bẹ́ẹ̀ bá wá bá mi, ọ̀rọ̀ yín yẹ̀yẹ́ lèmi á fi ṣe. Èmi ò ṣe justice for anybody mọ́ lẹ́yìn tí Richard tá à ń ṣe yìí. Mi ò ṣe justice for anybody. So we are saying justice for Richard, justice for Adéwálé Ajímisógbè tẹ̀tì mọ́lé láti February. Ẹ release àwọn ọmọ ọlọ́mọ kan gbalé wọn wá sí court. Court náà máa ń gbéyàn lọ́wọ́, kí n tìyàn mọ́lé téèyàn bá ṣẹ̀. Ẹ yéé fi ọwọ́ agbára kẹyé fi gbáwọn èèyàn lójú. Adẹ̀ ń sọ ìtọ́ máa tún ṣe àmì lẹ́nu pé àwọn tó wà nílùú òyìnbó wọn ò kí ń rí nǹkan tó wrong nípa nǹkan tó ń ṣe. Wọn ò kí ń rí nǹkan tó wrong nípa nǹkan tó ń ṣe. Ẹ dẹ̀ wà nílùú òyìnbó. Ṣé nílùú òyìnbó wọ́n lè gbáyàn lójú báyìí? Ṣé nílùú òyìnbó wọ́n lè gbéyàn kán fọwọ́ agbára kán lọ tìyàn mọ́lé? Kò possible. Kò burú. Justice for Richard Ayọ̀túndé, justice for Adéwálé Ajímisógbè. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá mọ Andrew Udeyin àti mo tiẹ̀ ti torí tiyín sì mo ti fẹ́ bọ́ sórí Twitter. Torí tiyín mo ti fẹ́ padà sórí Twitter. Mo kúrò tẹ́lẹ̀ ni, mo máa padà sórí Twitter. A máa tag yín, a máa tag gbogbo àgbáyé, torí gbogbo àgbáyé ẹ̀sìn yín ti máa hàn jù. A lè rí ibi tag àwọn ọlọ́pàá tó lọ sá sí Twitter. Wọ́n ti mọ̀ pórí Facebook, àwọn Nàìjíríà tó wà lórí Facebook, wọn ò yá bá yín dúró sórí Facebook. Wọ́n mọ̀ pórí Facebook nìkan tí máa lọ viral jù. Wọ́n yà lọ sápamọ́ sí Twitter. Èmi náà lọ́jọ́ yìí wọ́n Twitter bẹ́ẹ̀, àjọ máa tag ara wa síbẹ̀ pẹ̀lú iṣẹ́ ibi tẹ́ ń ṣe, àtẹ̀yìn àti politician tẹ́ ń ṣe oríṣiríṣi nílùú yẹn. Àwọn atọ́dẹ̀ ń tẹ̀lé yín, wọ́n fẹ́ kí ìlú dáa. Ṣé ń gbọ́ṣẹ́? There was a time I asked why their bishop has three private jets, and the lady told me they use the private jet for evangelism to distribute tracts all over the world.
And I laugh and say in my mind, mumu. Okay, àti TikTok. Mi ò lẹ́mìí TikTok. Twitter yẹn kan kéèyàn kan máa write ni. Twitter náà ti lè rí àwọn tagging. Irú ìsìn, ó ká lórí Twitter ni, à á tag wọn mọ́bẹ̀. Mo máa gbé fídíò Richard yẹn, máa lọ post ẹ̀ sí Twitter. Tí n bá dé, máa wá tag gbogbo irú àwọn ọlọ́pàá gbogbo, àtún tag wọn síbẹ̀. Pé ṣó yẹ kó rí báyìí? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Lọ́ọ̀yà tún lọ bá yín, lọ́ọ̀yà tún bá yín sọ̀rọ̀. Ẹ release client òun. Tí client òun bá sá lọ, ẹ mú òun, ẹ tún ní no. Ẹ dẹ̀ fi ẹ ṣàfẹ́ fìyà jẹ ọmọkùnrin yẹn. Ẹ fẹ́ fìyà jẹ, bẹ́ẹ̀ dẹ̀ fẹ́ kẹ́mi ẹ̀ bọ́ ni. Anyway, a ríra later. Thank you, everybody. We will give you updates lórí ọ̀rọ̀ yẹn bó bá ṣe ń lọ. I'm going to be giving you updates on that case, on this particular case. Now I'm interested. I want to know what is going on. So, my darling brother tó pè mí lórí ọ̀rọ̀ yìí pé kí n wo nǹkan tó ṣẹlẹ̀, jọ̀ọ́, màá fẹ́ kó keep up with me. In case I miss it, please, I've given you my number. Just send the message. If you have any updates, just send it to me. My darling brother tó pè mí yẹn, I wish I can even have Richard's number. I wish I can have his number. Anyway, ire o, ó dàbọ̀. Thank you, everybody. Ẹ má gbàgbé àti share kí wọ́n rí nǹkan tí God of Man wọ́n ń ṣe. Ẹ bá mi tẹ share button yẹn lẹ́ẹ̀kan sí kí àwọn tó ń tẹ̀lé wọn kàn rí nǹkan tó ń ṣe. Kí má go, ṣé mi ò ní lọ bí iṣẹ́? Ẹ ṣeun, I dey go work. Ọjọ́ tí ń lọ. Let me go. We will talk again. So if you are just joining us, you can watch the video from the beginning. And what happened was that I should not contact Richard directly. Okay, mo ti gbọ́. Àwọn Richard, don't Richard, wọ́n ní kí n má contact ẹ, so don't nobody should give me his number o. Let me just be getting the update on social media and I will be talking. All right. So thank God everything orí social media, mo tún ti gbé gbogbo story yẹn sìn. So a kàn ń béèrè ní ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Tá a bá ń sọ̀rọ̀, ẹ wá bú wa fáwọn God of Man yín. Ire o,